Wọ́n ń pè yín lóńdó, ẹ̀ tí ẹ̀ jẹ́ wọn mọ́, wọ́n àfẹ́ fi yín lẹ̀ lóńdó, ẹ̀ sì sá ẹlẹ́ lóńdó mọ́ pátápátá.
No, mi ò kúkú sá nítorí ọmọ Ondo State ni ìyàwó mi. Ẹ bá bínú, omi ń ṣe bẹ́ẹ̀ tó rọ́lẹ̀, mo sì gba nǹkan tó ń pè lábẹ́rẹ́ lánàá, ó ń ṣe bíi Bí ibà, bí nǹkan kan díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, máa sọ̀rọ̀ jáde nítorí kò sẹ́ni tá a dóò máa gbogbo lẹ́nu.
Bí ìbàjò díẹ̀.
Èèwọ̀ ni aṣòro. Ó tọ́ wọ́n ń pè mí lóńdó, wọ́n ń pè mí káàkiri, mi ì ní dá wọn lóhùn náà nítorí wọ́n ní tí àrá bá sán, òun àtẹ̀dùn ẹ̀ ló ń lọ. Èèyàn tó mú mi lọ sí Oǹdó kì í ṣe olóṣèlú, ó yàbàrà lọ ṣe òṣèlú ni. Akérédolú náà ń porúkọ ẹ̀. Ó dẹ̀ mú mi lọ láti Ìbàdàn bí náà ló ti mú mi lọ. Ìgbà tó mú mi lọ láti bí ó mọ̀ pé ọmọ Ògùn State ni mí. Ògèrè Rẹ́mọ mo ti wá. Ìbàdàn dẹ̀ gbè mí. Ìbàdàn mo tẹ̀dó sí láti ìgbà tí mo ti wá ṣe olùkọ́ ní Yunifásitì Ìbàdàn títí dìgbà tó ń pè mí padà kí n wá di olùkọ́ níbẹ̀ tí mo fi lọ ṣe Ìbàdàn mo ṣáà tẹ̀dó sí, tí mo bí ọmọ sí Ìbàdàn gbè mí. So mo dẹ̀ parí ìgbà tó dẹ̀ di pé ó dẹ̀ kú bó ṣe kú yẹn, kì í ṣe èmi ló yẹ kí n tún máa mi ṣe, mi ò sí lẹ́gbẹ́ òṣèlú kankan, mi ò sí ní APC, PDP, Labour, Apọ̀dà àti gbogbo àwọn pátì tí wọ́n náà kó jọ àti pátì àwọn Students Union tí tó fi ń sọ̀kò káàkiri ìgboro. Pátì aláìníṣẹ́, èmi ò bá nǹkan kan ṣẹgbẹ́ wèrè kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Wọ́n pé àtẹ́lẹwọ́ èèyàn kì í tàn yàn jẹ. Ẹ̀kíní ẹ̀yin tí ò bá níṣẹ́ lọ́wọ́ tó bá lọ ṣe òṣèlú àti kúrò ńbẹ̀ á nira, á nira torí àti máa gba owó ọ̀fẹ́ tó máa ní ara ní ẹnìkan kò ní dàbẹ́ ń pè nǹkan tá a jọ ẹ lójú. Tó máa sọ pé èèyàn kan ò ní ₦10,000 láti fi ṣe ìwòsàn, ìwọ tó wà níjọba wàá máa rí wípé kí ni wọ́n ń sọ.
Kò lè yé.
Kí ni wọ́n ń sọ? Ọmọ mi ló wà mí lọ síbi tí mo ti ṣe blood test lánàá. Èmi tí ń jẹun ọmọ tèmi, mi ti ẹ̀sùn kọ́bọ̀. Ṣùgbọ́n gbọ́ láwọn èèlò ló san mẹ́ni 14,500 dáadé fún test pé kákan gbẹ̀jẹ̀ kan yẹ kí ni gbogbo minimum wage gan wàá rò kó tó yọ 10,000, 14,000 nínú 70,000 tó gbà.
14,000.
So bákan náà kọ́ la ṣe ṣe. Then èmi ò lè fi ara mi wé mẹ̀kúnnù, mi ń ṣe mẹ̀kúnnù, mi ń ṣe mẹ̀kúnnù. Ẹ má jẹ́ àparọ́ tàn rà, mi ń ṣe mẹ̀kúnnù. Ní ọjọ́ tá a bí wa mo ti dàgbà díẹ̀, màá tó tó 60 báyìí. Mi ń ṣe mẹ̀kúnnù. Mo dẹ̀ kàwé, mo kàwé, mo ní BA, mo ní MA, mo ní PhD, mo ní LLB, mo ní BL. LLM mi, ètekéte Ìbàdàn, University of Ìbàdàn ni ò jẹ́ kí n gba certificate ẹ̀ ní Ifẹ̀, mi kì í claim ẹ̀. So mo kàwé. Bí tún ṣe ń bá yín sọ̀rọ̀ yín sìn, àwọn ilẹ̀ tí mo ti ń rà ní kéréje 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 ní ìlú mi ni o. Kọ́ bẹ́ẹ̀ náà, mo ń gbìyànjú láti ṣe nǹkan tó ń pè ní iṣẹ́ àgbẹ̀. Ó nira gan, ìṣòro pọ̀ ń bẹ, ṣùgbọ́n mo wò pé ó sàn ju pé kí n máa tẹ proposal. We want to show them proposal, we want to supply. Èmi ò mọ bọ́ yín kọ́ LPO, mi ò ṣe kí mi gba contract nílé ayé mi. Mi dẹ̀ fẹ́ gbà ìdí ẹ̀ tí mi fi lọ sí Sí Oǹdó ẹ tí mi fi dẹ́nikẹ́ni lóhùn.
Oǹdó nìyẹn.
Nísìnyí ni àwọn ọ̀rẹ́ mi wà tó ń pè mí, mi ò dẹ́ bẹ́nu àtẹ́lù yàn nítorí pé mi ò sí ń bẹ̀ mọ́. Mi bẹ́nu àtẹ́lù ẹnikẹ́ni. Ẹni tó lóun jẹ́ gómìnà ń bẹ̀ ẹ́ ń sin ọ̀rẹ́ mi ní tẹ́lẹ̀, ṣùgbọ́n kì í ṣọ̀rẹ́ mi báyìí. Kì í ṣọ̀rẹ́ mi, kò sóúnjẹ mi lọ́wọ́ ẹ̀, kò sóúnjẹ mi lọ́wọ́ ẹ̀, ẹgbẹ́ lèmi àti ẹ̀, kò sí pé kò wà tó dáa sí olóore ẹ̀, ó tán. Ìyẹn ṣe pé wọ́n á ní personal level nìyẹn kọ́ńjọ máa ràn kó ó kú ó kọ lọ́run tó wáyé kó bọ́ ṣe ń ṣe fún olóore ló ṣe ṣe fún Akérédolú, ó tán. Àwọn tó kù ń bẹ̀, Akérédolú ló jẹ́ kí n mọ̀ wọ́n. Kí ni wọ́n máa dúró ṣe níbi àárín wọn?
Ẹ já kúrò lórí ìyẹn, ẹ já lọ sórí ọ̀rọ̀ protest tí ó ti ń rọ́lẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́ báyìí ni pé yóò wáyé ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí. Gẹ́gẹ́ bí olùkọ́, amòfin, ẹni tó ti ní ìrírí nínú ìṣèjọba, Ìwòye wo lẹ rí? Kí ni ìwòye yín lórí ọ̀rọ̀ protest yìí? Ìjọba ní ká má gùn lé, kó lè dá wàhálà alẹ́ lóríṣiríṣi. Àwọn kan ní pé ó lọ́wọ́ kan òṣèlú nú.
Ṣe rí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀.
Wike ó sọ yìí pé àwọn olóṣèlú kan ló fẹ́ sponsor.
Kò dìgbà tí Wike bá tiẹ̀ sọ káàtó mọ̀. Mo wà ní ìjọba fún ọdún bí ọdún tó kù díẹ̀ kó pé ọdún 7. Mo dẹ̀ iṣẹ́ tán dẹ̀ gbé fún mi, ìyẹn máa ń pè mí gbà mí tí màá ní mi ní lè sọ̀rọ̀ lórí nǹkan tó bá pè mí pé kí n wá, tí màá ní rárá, rárá, rárá. Irú Doyin, kò sí ọ̀rọ̀ tí Doyin ò lè sọ, ṣùgbọ́n iṣẹ́ mi ó jẹ́ kí n rí ìrírí tó pọ̀. Ó jẹ́ kí n rí pé ó lè ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó láwọn activist, ó lè ńlá, ó lè gidi. Ó yẹ jẹ́ kí n rí pé àwọn tí òṣòótọ́ ló pọ̀ jù. Dẹ́wọ́n ní ìjọba ṣé tó wọn fẹ́ ṣe. Mo wà ní in charge special duties strategy yẹn nípa policy government ní special duties yẹn. Bí governor ló lè sọ pé nǹkan báyìí ló ń fẹ́ fi ṣe, ẹlòmí lè fẹ́ fi ṣe bí ya Mustapha kó máa fi pààrọ̀ káàkiri, ẹlòmí lè fẹ́ special duties. Òun láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn security agencies. Ìyí tí Akérèdọ́lù fi tiẹ̀ ṣe nípa ààbò ìlú ni gbogbo àwọn tó ń pè ní pé àwọn àmà gbọ́ mi sọ, àwọn tó ń pè ní ọmọ ọ̀tá, ọmọ ọ̀tá, ọmọ kínní kan, wọ́n ń ta kókè, wọ́n ń ta kínní, àwọn kan wà ní ibìkan ní sọlọ, àwọn kan wà lárakalẹ̀, àwọn kan wà gbogbo ibi tó ń pè ní Ondo State, gbogbo ẹ̀ ní afọ́. Gbogbo àwọn tó ń pè ní ọmọ ọ̀tá tí wọ́n ta dànù, àkó wọn. Special duties ni àwa iṣẹ́ fún wọn, kì í ṣe iṣẹ́ ìjọba.
Iṣẹ́ wo?
Wọ́n ń ta tíkẹ́ẹ̀tì ọ̀kadà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn unions ló ń gba owó tíkẹ́ẹ̀tì, àwọn ló ń print tíkẹ́ẹ̀tì fúnra kẹ́ máa wo àrífín nínú ìlú. Àwọn union leaders ló ń pa owó sí àpò, owó tó yẹ kó máa lọ sí àpò ìjọba. Wọ́n wá kó díẹ̀ fún àwọn tó lè ṣàdá, tó lè yìnbọn, tó lè ṣe gbogbo ẹ̀. Àwọn náà lè máa bẹnu àtẹ́lù bíi tọ́ọ̀gì, àwọn tẹ bá tiẹ̀ jẹ́, àwọn tẹ sáyé ẹ̀ di minimum wage. Ṣé èèyàn ló ń gba minimum wage ni? Wọ́n á bí ẹ, wọ́n á bí ẹ sínú ìlú kan, wàá ló dàgbà, wàá tọ́mọ ẹ, minimum wage ló tọ́ sí ẹ. Ìrírí ayé ti tiẹ̀, bag of rice ni. Wọ́n báyé gbogbo àwọn èèyàn jẹ́, wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wèrè. Ìta ṣe níbẹ̀ ni pé gbogbo àwọn tó náà union yẹn, ẹni tó fẹ́ ṣe kí ni, èmi gbé wọn dẹ́wọ̀n. Àwọn wèrè kan náà wà ní NLC, àwọn kan náà wà ní kinní kan, ẹ̀wọ̀n ní straight. Ọ̀rọ̀ àwọn onítọ̀ wọn pè ní classified information, mi ò lè sọ̀rọ̀ jù, ṣùgbọ́n tí tèmi rí nípa pé wọ́n fẹ́ ṣe ẹ̀hónú ni pé lára àwọn tó máa ti tẹ kinní síta, àwọn míín wà nù ìjọba tí wọ́n fẹ́ fi wọ́n gba owó lọ́wọ́ ìjọba. Wọ́n á máa tì wọ́n lé, àwọn ló máa bá wọn tẹ posters, àná bá wọn mú kíní yẹn lọ. Àwọn ọmọ yẹn ti ń yarí, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ ká pè wọ́n. Wọ́n á pè wọ́n wá. Àwọn NANS, ṣé NANS wà ní? Ṣé union kankan wà níbì kan ni? Mo ti wà ní ìpàdé pẹ̀lú Akérédolú àti àwọn àjọ àwọn union wa tí mo dẹ̀ ń sọ fún ẹni tó lóun ó ti deputy vice chancellor ń gbà yẹn, ṣùgbọ́n ó ti jẹ́ ASUU chairman tẹ́lẹ̀ rí ní yunifásitì tó wà London, Ondo State. Ó dẹ̀ ń tako àwọn tí wọ́n níjọ, àwọn èèyàn títí wọn tí wọ́n ti lé ta fẹ́ gbà padà tó ń ṣe kíní kan, ó dẹ̀ ń tako wọn. Mo dẹ̀ bá tiẹ̀ jẹ́ lójú everybody ń bẹ̀, nítorí pé èmi gan ò gbá tí ASUU. Mo rí ìrírí ayé gbọ́n àmì ẹ̀mẹ́rin náà lé mi nílé yìí ní yunifásitì. Àwọn tí mú wa ASUU, àwọn tí mú wọbẹ̀, gbogbo ẹnu mo fi sọ ìtẹ́kété, ṣùgbọ́n mo tako yẹn pé ìgbọ́ yìí apààyàn ní ẹ̀nà mi sọ lẹ́yìn ẹ̀. Ó tẹ̀lé mi lọ sọ́fíìsì mi, ó lọ ń bẹ̀ mí létà yẹn kíní kan. Àwọn people yẹn, "Don't come here and be ó yẹ sọ lójú wọn náà." Ó lọ́pọ̀tún láti wá rí governor, chairman union ò sí ń bí, ó bá tiẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ ti jẹ́ chairman union rí, wọ́n ti di, ó ti deputy vice chancellor ń sìn, ó ti yàtọ̀. Ìwàkiwà pa lọ́wọ́ àwọn èèyàn wa gan. So tọ́ wá ní pé kí ni wọ́n ṣe kíní kan, bí èmi ṣe rí ọ̀rọ̀, wọ́n fẹ́ wọ́de gbọ́ngbẹ́ ẹ̀tọ́ èèyàn.
Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni láti fi ẹ̀hónú hàn. Ìka àgbàlagbà lánàyàn lání o ṣe ń ké, tó bá tún sunkún ẹ̀ máa tún gbẹ́ létí sí i, dákẹ́ dákẹ́, ìyàn á pariwo síta. Ṣùgbọ́n wọ́n ní tá bá dẹ̀ ń sunkún àtúmọ̀ àríran náà. Ọ̀rọ̀ pé ọ̀nà fẹ́ ṣe ẹ̀hónú, kẹ́nìkan kan èdè sọ̀rọ̀ ẹ̀rọ alága ẹ̀hónú, alága protest, alága tó máa tẹ pósítà, tó máa ní a day of rage. Wèrè ní ìjọba tí ò bá lè nà gbogbo yín wọ ẹ̀wọ̀n, ìjọba tí ò bá lè nà yín ṣe léṣe kó nà yín pa.
Kí ló dé?
Day of ẹ mọ̀túnmọ̀ òyìnbó tó ń pè ní rage ni days of rage. Èèyàn tó bá fẹ́ ṣe revolution, àìkàwé dáadáa náà máa ń ó ní àwọn èèyàn lára. Tó bá fẹ́ ṣe revolution, ọmọ announce revolution ni, ó kàn máa ṣẹlẹ̀ ní yìí tó ṣẹlẹ̀ ní France. Ṣé wọ́n announce ẹ̀ nígbà tó kún orí bread, wọ́n bẹ̀rẹ̀ sí guillotine orí àwọn wèrè tó ń para nìkan pàtàkì ni. Èèyàn kì í announce pé òun fẹ́ jà. Ọ̀lẹ, ó yẹ kí ọ̀lẹ mọ èèwọ̀ ìjà. Announcement tó ń pọ̀ yìí àti fi gba owó ni, kọ́ lè fi pè wọ́n fún negotiation ni. A máa jáde, a máa talẹ̀ fẹ́ bájà. Èmi ò sá fún jàre o, bí ẹ sọ fún yín, I was a university scholar. Ẹ̀mẹ́rin náà lé mi, mi ò fàdíyà o, mi ò jalè o, mi ò ṣe pé kí ni, mo gbẹ́rù ẹlẹ́rù rù báyìí ni. Ìtàn fi lé mi gbẹ̀yìn náà ni mo wá sí Splash yìí náà ní lọ́dọ̀ Edmund Obilo.
Nígbà yẹn.
Ẹ̀ẹ́n, nígbà yẹn náà ní.
Ẹ jẹ́ á kò lórí yẹn.
Ẹ̀ẹ́n, náà ní kò yẹ kí n sọ̀rọ̀ ènìyàn mo sọ pé Ẹ̀ẹ́n, jẹ́mọ̀ ẹ̀kan kan náà ìyá tún máa rántí.
Ẹ má jà sọ̀rọ̀ lọ́nà bẹ́ẹ̀.
Akàndúpẹ́ mi náà ni. So tábà ní ká sọ pé kíní pé ẹ̀ kàn lè déédéé sọ pé ìlú wà, ìlú wà, bóyá olórí yín, bóyá ó lè ní o, bóyá ṣe eré ni o, ẹ ti yan wèrè, bóyá àwọn tó ń bá ṣàkóso ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ o, bóyá orí wọn ò pé náà o, àwọn ló wà ń bẹ̀. Ẹ wá ń kéde pé ẹ máa dàlúrú. Kékeré ni tó ṣẹlẹ̀ ní Kenya. Tábàdà ń sọ nípa mo ti dé Kenya yẹn rí lẹ́ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì, ó kéré sí Nàìjíríà gidi, ṣùgbọ́n Kenya, tẹ́ bá tún wo Kenya náà, wọ́n ṣoríire ju Nàìjíríà lọ.
Lọ́nà wo?
Àwọn èèyàn ń lọ sí Mombasa, wọ́n ń lọ sí àwọn ibi wọ́n lọ ń wo àwọn ẹranko, àwọn games reserves, tourism ní Kenya. Wọ́n ń pa owó. Àwọn wèrè lẹ́ ń san minimum wage fún bí wọ́n lọ sọ́fíìsì.
Àwọn ọ̀rọ̀ kò bá kò gbé kọ̀ọ̀kan.
Bóyá kámi kọ àwọn èyí tí mo bá nu studio yìí láàárọ̀ yìí, ó jẹ́ kí inú bí mi díẹ̀.
Ẹ ra máa.
Ẹ ṣe máa mẹ́lò ẹ̀ because taba ní ká máa ṣe bẹ́ẹ̀ yìí, àwa yìí ń sìn, ọ̀sán ti fẹ́ dìrọ̀lẹ́ lọ fún wa, à ń ṣọmọ kékeré mọ́. Ìtòdẹ̀ kú ń sìn kí n ṣe àtẹnujẹ, kí n fẹ́ fún wa jẹ, kí la fẹ́ rí jẹ. Ṣẹgbọ́n ṣẹgbẹ́ ṣẹrí bẹ́ẹ̀ ń sìn ibi tọ́ lọ ń dẹ̀ pọ́n mi dé lè níyì. Tí bá fẹ́ jẹ́ kí mo fẹ́ lọ máa bẹ̀rẹ̀ sí fi mú gbóòórùn di wọn ní Àbújá ni, wọ́n á ti pè mí tipẹ́. Bẹ̀tẹ̀ Ọlọ́run ò bá tèmi jẹ́ débẹ̀. Ìdáyé pé wọ́n ń pè mí. Ẹ lè gbọ́ pé wọ́n ní ààrẹ Adédoyin ṣe kí èmi kọ́. Èmi kọ́. So gbogbo pé a fẹ́ ṣe ìwọ náà, days of rage, days of rage. Now we have coordinators for Ibadan, we have coordinators for kinní kan. Ta ló ń sanwó íńtánẹ́ẹ̀tì yín gan, data? Ìrì tèmi yín sọ, ọmọ mi ló dà ipò ń bọ̀ mi sìn, ọmọ mi ló ń ṣe kíní íńtánẹ́ẹ̀tì ilé mi, kì í sọmọ kíní city kíní kan one private, ọmọ mi ló ń ṣe ńlé. So tí bá dẹ̀ jókòó, tí bá ń ṣiṣẹ́ lórí, ó easy fún mi. Tí bá wà ń ta kékeré tí máa ra yẹn, màá mọ bí n ti fẹ́ fi wò àbí ìtẹ́ ìfi ń wà ń bẹ̀ lórí Twitter, lórí kíní yẹn, láì níṣẹ́ lọ́wọ́, ebi dẹ̀ ń pa yín. Ta ló ń sanwó fún yín? Níbo lẹ ti ń rówó? Níbo ni? Kí lẹ fẹ́ jẹ́? Báwo ni ọ̀rọ̀ Nàìjíríà ṣe ká yín lára ju àwa kan lọ? Èèló lẹ̀ ń san gẹ́gẹ́ bí owó orí tẹ́lẹ̀ òpin ti jí? Iṣẹ́ wo ni ẹ kọ́? Skill wo lẹ ní tẹ̀fílẹ̀ òpin ẹ kí nǹkan yàtọ̀ fún yín? Àwọn wo lẹ wá ń jà fún? Ẹni Tinubu ó ṣe wèrè, ó ṣe kinní kan. Èmi àti òṣèré rí ẹni tí mọ̀ tó jọ́rẹ́ mi gidigidigidi, Tó jẹ́ bí aláàánú mi gan, Ayọ̀délé Akẹ́lẹ̀, Tinubu ba tiẹ̀ jẹ́ ni. So tí máa fi wọlẹ̀, tí ò bá sọ jáde publicly pé òun ṣàṣìṣe lórí ọ̀rọ̀ Ayọ̀délé Akẹ́lẹ̀, èmi àti ẹ̀ ò lè ṣọ̀rẹ́. Ṣùgbọ́n mi ní pẹ̀lú ọ̀bọ jáwùrà kìíní ẹ nítorí Tinubu kan ṣe kìíní, president Nàìjíríà ni. Tí o bá tẹ́ ẹ lọ́rùn, ìwọ tó ló jẹ́ Sowore tó gbé gbààbò lẹ́ẹ̀mejì, tó bá yẹ pé onítìjú gàn kó láwọn tó ń bá ẹ dámọ̀ràn wá sọ pé orí ẹ ò pé, nǹkan tó ń ṣe lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ìwà wèrè ló ń wù, kì í ṣe ìwà pé ẹni kí ìwà wèrè ni. Èmi ò gbégbá àbòrí ń sìn, mi ò bá yín ṣe kí mi ò sí pátì rí. Pátì tí mo join gbẹ̀ ní NCP ti Gani Fáwẹ́hìnmí, èmi ni mi interpreter wọn ní 2003. Gbogbo bàtà wà ní àtìbàtà yẹn, èmi máa ń sọ Yorùbá tó bá sọ òyìnbó àwọn nǹkan kan bẹ́ẹ̀, mo ń tẹ̀lé wọn káàkiri. Bàtà rẹ ti ṣe ń tábẹ́ ṣe yẹn láti fi sọ pé à ń láti ṣe bẹ́ẹ̀, à ń láti bá wọn jà pé nǹkan bẹ́ẹ̀ adẹ̀tọ́ ọmọ bá ṣọ. So èmi lè sọ pé mo fẹ́ ṣe, mo fẹ́ fi ẹ̀hónú hàn, Sowore ò lè sọ.
Báwo, kí ló dé tí ò lè sọ? Ọmọ Nàìjíríà ni.
Ó ṣẹ̀ṣẹ̀ gbé gbáàbò, ó fẹ́ di ààrẹ ni, wọ́n dẹ̀ nà ẹ́. Ẹ bóyá wọ́n rig, bóyá wọ́n rig, ìwọ náà ni chairman party, ìwọ náà ni presidential candidate, ìwọ ni treasurer, ìwọ ni everything, ìwọ ni ẹ tó mẹ́wàá. So tó bá di Nàìjíríà, bí bẹ́ẹ̀ máa rú Nàìjíríà nìyẹn. Ẹ má ṣe mi gbọ́ o, èmi ò sọ pé kí àwọn èèyàn kan máa jáde o lásán pé ebi ń pa wá, ebi apẹni tí ò ṣiṣẹ́. Then kí ni ìdí ẹ̀ tí ò fi ṣiṣẹ́? Kò sẹ́ tó tí ì sọ. A kàn ń sọ̀rọ̀ káàkiri gọ́ọ̀mẹ̀ntì, gọ́ọ̀mẹ̀ntì, ta ni gọ́ọ̀mẹ̀ntì? Ẹ bọ̀ra ni gọ́ọ̀mẹ̀ntì ni. Àwọn Ìgbò wọn lọ ń kó àdìrẹ náà máa ń ṣe ní Abẹ́òkúta, ìlú ìyá mi. Máa lọ ń dìídì ra àwọn àdìrẹ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó máa ń so tie and dye. Kò wọ́n púpọ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn téèrú náà fi ń ṣe. Ó dẹ̀ máa ń pẹ́, mo máa ń bá mi faṣọ, mo lè lò fún 15 years. Mo wá dé ibi tá a ti ń ra àdìrẹ, mo wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn shops tó wà ńbẹ̀, wọ́n ti ń ṣe bí wọ́n ti ń modernize ẹ̀. Ìyẹn nìkan kọ́ o, nítorí àfojúdi tragedy o. Gbogbo akàn sọ̀rọ̀ bí ẹni pé nǹkan ti ń ṣe wá ni. Àwọn àdìrẹ tí wọ́n á rí nínú bẹ̀, àwọn àdìrẹ tó ń kó wá láti China ni, tó ti lọ print. Àwọn ìyá ẹ̀gbá yẹn tí wọ́n kó fún ọ̀rọ̀ láti ra, Ìgbò ló kó fún wọn, owó cocaine, proceed cocaine. Wọ́n wá ń sẹ́, ah, eléyìí àti ti China, wọ́n tún sọ pé ti China ni. Mo ní àwọn ti tiwa yẹn ń kọ́?
Pẹ̀lú ìdùnnú.
Ẹ mo ní ti tiwa yẹn ń kọ́? Àwọn ìyá yẹn wọn, àwọn èèyàn dà, wọn kì í béèrè tiwa yẹn púpọ̀ mọ́, nítorí mo wa mọ́tò wá láti Ìbàdàn, mo dé Ògèrè, má ní kí sáré wá sáré kùtà kí n ra àdìrẹ bí ṣe máa ń rà àdìrẹ China, mo wá máa rà. Ah, ilé màá lè. Mo wá pe àwọn ọ̀rẹ́ mi kan tó yí tó ń wà pẹ̀lú àwọn tó ń ṣèjọba lógùn State pé orí burúkú ti dé báyìí, ṣé wọ́n tún máa ṣe lè tẹ́ tọ́wọ́n ní Yorùbá are lazy, wọ́n ti lé gbogbo wọn kúrò. Tẹ́ bá lọ sí gbogbo kíníkà gbogbo tẹ́ a lè máa ṣe trading, buying and selling ò kí ń develop orílẹ̀-èdè. Àìkàwé dáadáa ló ń yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Tí ẹ bá ń tó bá mú yín máa fi owó kó ntí ẹ lè produce ní àní ọ̀dọ̀ yín wọlé, inú ìṣẹ̀lẹ̀ máa kú sí. Ìtọ́ ẹ pé àwọn ọmọ tí ẹlẹ́ẹ̀rán lọ sílé ìwé tẹ́ni kan máa kọ́ ní ìwé ọ̀fẹ́, tí ń ṣe pé ntí ó máa jẹ́ kí orílẹ̀-èdè yín fi dàgbà lẹ́fẹ̀ẹ́ máa kọ́ wọn. But the challenges you face as a people must form the fulcrum of your curriculum. Pé gbogbo àwọn ìpèníjà tí ẹ ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí agbègbè, lájẹ́ nǹkan tí ẹ máa wò, tí ẹ fi máa kọ́ àwọn ọmọ, tí àwọn ọmọ yẹn á fi di ẹni tí á lè ṣe ọ̀nà tí ẹ fẹ́ gbà, tí wọ́n á lè gbin nǹkan tí ẹ fẹ́ jẹ. Tẹ́ bá ṣe àìlera tẹ́ pé àwọn ọmọ yín ni wọ́n á lè tọ́jú yín, oko ẹrú lẹ wà, ó lè lọ́pọ̀lọpọ̀. Àìníṣẹ́ lọ́wọ́ ló ń yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Ìjọba ò ṣe eré. Arákùnrin sọ pé kán dá subsidy padà, tó máa dá padà, ìyẹn that's too simplistic.
Èmi mọ olè tí wọ́n ń fi subsidy jà gẹ́gẹ́ bí.